A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. All thanks and glory be to Almighty Allah who has given us today. We glorify Allah for His protection. We thank you, Almighty Allah, and we continue glorifying Allah. Oyo Alaafin, congratulations to us all. We have been praying for what happened today almost 4 years ago. During the tenure of President Muhammadu Buhari, the approval of federal firefighter was given by the federal government through the assistance of Allah, the Minister of Interior then, Ọ̀gbẹ́ni Abdulrauf Adesoji Aregbesola. May Allah reward him back abundantly. May Allah forgive our former president, Muhammadu Buhari. This is Akunlemu, Atiba local government. Allah assisted me then to facilitate three different federal government projects. Number one, federal firefighter, following by federal Agro Rangers, following by federal passport office. But the letter that was given to us then is that they should allow us to be staying at our temporary site then. That is where we are staying till date. Atiba local gov, Atiba Town Hall, Akesan Market. We stay there. But Alhamdulillah, 3 weeks ago, the approval was given to us through the federal government. We thank Allah, Almighty Allah, in the life of our president, Bola Ahmed Tinubu, and that of the Minister of Interior for giving an approval of our permanent site. Because the conditions given to us then is that we must look for a permanent site. And I could remember that time, Abayeku Babaye said, "How can you be put all the three agencies into a local government? Make sure you put one into either Atiba or Oyo West local government." We then called all the chairman of our local government. Today, by tomorrow, inshallah, the commencement of approval was given to us through the federal government, and the chairman of Atiba local government, Honorable Abdul Wahab Wapkem, now allocated three asu of plots for the federal government, in which we are commencing tomorrow. As you are seeing us, it's not a matter of saying that what are we here for? We are here to celebrate God Almighty, to give thanks to God Almighty, and to appreciate the federal government, former president, and the present government. And the CG, Samuel Olumode, now gave an approval to us 3 weeks ago that the CG is coming down to Oyo Alaafin in 2 weeks' time for the commencement of this permanent site. I want to tell the entire world to help me glorify Allah, to give thanks and glory to God Almighty. Ọ̀yọ́ Aláàfin ò ní bàjẹ́ o. Kí là ń ṣe lénìí? Ní tá à ń ṣe náà ni pé oríire ni. Òní ni 22nd, 21st January 2026. Approval panápaná federal léyìí tí ò sírú rẹ̀ ní local government kankan ní gbogbo 774 Nàìjíríà tọ́lọ́run fún Ọ̀yọ́ ní ọdún bíi 4 sẹ́yìn nígbà ààrẹ wa orílẹ̀-èdè wa Buhari, tí ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá wà ń bẹ̀ nígbà náà, táwa náà béèrè ní orúkọ tó wà lórí approval ní Imam Dawood Ijogun Institute of Arabic and Islamic Studies ìlọlọ́run fi fún wa ní approval níjọ́ náà. Nígbà táwa ń fà l'Àbújá, ní tí wọ́n sọ fún wa ni pé a gbọ́dọ̀ ní temporary site. Àwọn alága arosad àtàwọn alága mẹ́rẹ̀ẹ̀rin, alága Àtìbà àgbà náà àti alága Ọ̀yọ́ East, Ọ̀yọ́ West, Olùkìtìbí and others àtàfíjó, wọ́n fọwọ́sowọ́pọ̀ nígbà náà, wọ́n fún wa ní Àtìbà Town Hall as a temporary site. Àmọ́ wọ́n sọ fún wa yìí pé ọdún 2 o, a gbọ́dọ̀ wá ìyàwó àwọn wá ilẹ̀ pọ̀tà bá wá ikú bàbá yìí, ọba Adéyẹmí kẹta, wọ́n tọrọ lọ́wọ́ mi níjọ́ náà pé Dáúdù Gíogun, gbogbo mẹ́ẹ̀ta tó gbé wáyé, bóòlù mẹ́ẹ̀ta ó sì wá wà ní Ọ̀yọ́ yìí sí nìkan, ọmọ Àtìbà ní ọ̀ mo fẹ́ ká wa a lọ wo prison àdìpé bẹ́ẹ̀ kò ṣeé lò. Àkúnlẹ̀mú náà lẹ́nu wá kò sí níjọ́ náà. Àwa ń retí kápúfà kíkọ́ rẹ̀ kó jáde. Adúpẹ́, approval yẹn wá dé ní ọ̀sẹ̀ 2 ní orúkọ Ọlọ́run. Ààrẹ orílẹ̀-èdè wa lọ́wọ́lọ́, President Muhammadu, President Ahmed Bola Tinubu, adúpẹ́ lọ́wọ́ yín torí wọ́n lágbára àti fagilé. Wọ́n wá gbà pé ah, nígbà tó ti di tí approval rẹ̀ ti jáde, ibi tí a gbé sí náà ni wọ́n gbé lọ. Adúpẹ́. Bákan náà, Ẹni tó jẹ́ CG lẹ́nìí, àdúpẹ́ lọ́wọ́ yín, Samuel Olúmọdé Adéyẹmí. Ẹ̀rí pàdéyẹmí Aláàfin, ọmọ onílẹ̀ ní. So wọ́n ń bọ̀ wá sọ́yọ́ láìpẹ́ yìí. Àwọn sọ gbogbo ayé pé wọ́n wá ní condition ni pé níta níyì, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló nídìí rẹ̀. Kódà wọ́n ti kọ́ ọ́lẹ̀ láwọn ìlú mi tí ò ní dákọ̀ ìlú Ọ̀yọ́ Aláàfin. Àwọn pàṣẹ ìdúpẹ́ lọ́wọ́ Honourable Wahab Abdul Wahab Wapkem láti yọ̀ǹda ààyè plot 3 lọ́fẹ̀ẹ́, wípé development ọba ti wọ̀lú, wọ́n máa sọ pé èèyàn lọ́jọ́ ọ̀la. So kíkọ́ rẹ̀ àtìnáwó rẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run yóò máa jẹ́ látọ̀dọ̀ Imam Daoud Igi Ogun, èyí tí ó sì bẹ̀rẹ̀ tí kíkọ́ rẹ̀ tá a sì bẹ́ lọ́run ká sí ní àìpẹ́ yìí, torí pé àwọn òṣìṣẹ́ tí federal government kó wá sí panápaná federal lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n dín ní ẹyọ kan nínú 100. So ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ lé panápaná mi wọn ò ní ju mẹ́rin lọ, àmọ́ nítorí pé federal government ló approve wọ́n ní tó bẹ́ẹ̀, ló fi jẹ́ pé ẹ rí i pé wọ́n tó wá fẹ́ dálé sẹ́lẹ̀ lọ́yọ̀ọ́ Aláàfin, wọ́n wulẹ̀ fòyà mọ́. Àwa kí bàbá wa Ọba Akeem Abdulhakeem Owóadé Ẹlẹ́wẹ̀tù wà ń kú oríire, Akeem kú oríire, Akeem kú oríire, Akeem kú oríire, Akeem kú oríire. A kí àwọn alága local government mẹ́rẹ̀ẹ̀rin náà fún ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Agro Rangers nígbà tí kí tí wọ́n gbà proof ẹ̀ náà níjọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ kíkọ́ rẹ̀ náà. Ọ̀yọ́ Aláàfin làkọ́kọ́ nílẹ̀ Yorùbá àti Ogun State ní o, àti Ondo State ní o, tó ní ilé Agro Rangers tí wọ́n kọ́ fúnra wọn. Àwọn alága mẹ́rin bá fọwọ́sowọ́pọ̀ àti Dàúdù Gbogbo, ó ti di lílò tó yẹ pé ọkàn gbogbo àgbẹ̀ ọbalẹ̀. Kódà gbogbo àwọn bandits wọ́n ń sábì ní látara tí a wí àǹfààní ọrọ̀ ajé tó pọ̀ ni. Àwọn sọ gbogbo ayé pé lónìí àwọn bíbà yìí, ẹgbẹ́ mi, chief of staff to the chairman of our local government, àwọn náà sọ kí ni ta wá sí bíbà yìí. Tẹ bá sì wò dúró wa, ẹni tó jẹ́ ọ̀gá nínú àwọn tí wọ́n máa ṣe surveyor ní Àtìbà local government, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wa. Bákan náà, alága gbogbogbò tẹ́lẹ̀mí ọmọ rò pé àbá àkàwámbì bá àkàwámbì lásán o, alága tó jẹ́ alága gbogbo oníṣẹ́ ọwọ́ ni o, olùtajà ni o, wọ́n wà ní bíbáyìí. Alhaji wa Abdulateef Olódó, wọ́n wà níbí. Kò sẹ́ni ẹ̀ka tí wọ́n lé ní ṣọ́ọ̀bù, ṣùgbọ́n àwọn kan ń bẹ tí ọ̀rọ̀ ṣọ́ọ̀bù yìí tó affect wọn. Àwọn alága local government wọ́n mọ bí wọ́n ṣe fi wọ́n síbi àyè tó tún dáa tí òfin ní pé alága gba oúnjẹ lẹ́nu ẹnìkankan. Mọ́ fásitì yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì fásitì yìí dúpẹ́ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, mo fásitì yìí dúpẹ́ fún gbèsè ayé mi, mo sì fásitì yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin. Mo fásitì yìí tọrọ pé àbáwá Jíbọ́lá Àfọ̀njá lájọ ń bẹ lẹ́ni tí àjọ ń ṣe wàhálà ní bíbà yìí, àmọ́ wò sí láyé mọ́. Níbi tá a wá yìí, bàbá wa Jíbọ́lá Àfọ̀njá àtijọ́ wá bẹ́ẹ̀ ní 2022-23, tá a mọ̀ pé wọn ò ní síbẹ̀ lẹ́nìí, kọ́lọ́mbà ní kẹ́ wọn. Mo tún fásitì yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tí oníkálukú.
For your Oyo Kingdom. Also, I appreciate all the people, the officer here present. Also, the federal government and the state government and the good people of Atiba local government. Oríire tá à ń fẹ́ yóò jẹ́ kó mú wá fún wa. Tí a bá sọ, tí a bá tún dúpẹ́ lọ́wọ́ bàbá, nígbà tá a ya aláìmoore ni. Tó ń kálukú wa náà, we are all writing history lónìí yìí. Ìgbà tí yóò bá máa jẹ́ èrè rẹ̀ wá dùn ní orúkọ alága ìjọba àbílẹ̀ Àtìbà, Honourable Wale Adétúnjì, láti fún federal government ti Federal Fighter Service láti máa lo bí as permanent site ní three plot of land. I'm here to represent my boss. This is our surveyor in this local government, also the chairman of this market, Alhaji Olodo. Thank you. God bless Nigeria. God bless Oyo State. God bless Atiba local government.
Sọ bí ìṣe jẹ́ àti orúkọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa náà tó jẹ́ kí òní possible lẹ́nu. Àwọn a dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa Aláàfin Ọ̀yọ́, torí pé láti ìjọ tí a ti wà lọ́yọ̀ọ́ láti 2001, wọn ò jáwọ́ lára Ọ̀yọ́, wọn ò jáwọ́ lára wa, wọn ò sì fi wá lẹ́jọ́ kan. Wọ́n dẹ̀ promise wa, wọ́n ṣàdéhùn fún wa pé temporary la wà yẹn, pé àwọn ó gbé wa dé permanent site. Wọ́n sì mú ṣẹ lónìí. Ọlọ́run wa wọlá pé wọ́n mú àdéhùn ṣẹ lónìí, Ọlọ́run bá wa lọ rẹ̀ nù wọn. Ọlọ́run wa wọlá pé Alhaji Imam Jogun, láti jọta ti dé Ọ̀yọ́ yìí, á jẹun ni, á sùn ni, á jí ni, á rèpo ni o. Gbogbo kódà bí bátìrì yìí fáyà tí wọ́n bá bàjẹ́, àwọn náà rà. Gbogbo ìnáwó tá à ń ṣe láti jọta ti débí, ọrùn wọn ni, kì í sọrùn ìjọba lára, ọrùn wọn lára. Ọlọ́run wa wọlá gbogbo bọ́yẹn ń ṣe fún wa, Ọlọ́run ní bá wa dẹ́nu wọn légbodò. A dúpẹ́ o. Fire service mọ̀ lórí o.
Ọ̀gá wa Samuel Olúmọdé, wọ́n mọ̀ lóore, wọ́n ní ká dúpẹ́ fún yín pé táwọn náà bá wá, àwọn wà dúpẹ́ dáadáa fún yín. Wọ́n ní wọ́n rí mọ̀ lóore, wọ́n sì mọ̀ pa wà ń bí ilé ni bẹ́ẹ̀ sì wá fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí inú parí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Subhana rabbika.
Salaam alaikum.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ tèmi ni Alhaji Abdulateef Olódó, tí wọ́n jẹ́ àbálọ́jà àti Àkúnlẹ̀mú. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ àwọn àgbàlagbà, bàbá wa IDS Àfọ̀njá lọ́mọ àfọ̀rún kẹ́ wọn. Torí ńjọ́ tí wọ́n rúgbọ́ ọ̀rọ̀ yìí pé ayọ̀gí sí wọn tá a lọ bẹ̀, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ bákàbákan, àìsàn lórí burúkú, olórí burúkú ni òní fẹ́ kó rí ọwọ́ lu bákàbákan. Wọ́n sì gbà wá tọwọ́ tẹsẹ̀, wọ́n gbà pé bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ rí. Bàbá wa Alhaji Daoud Igi Ogun, ṣe rí àwọn àgbàlagbà, wọ́n ní téèyàn bá ń hùwà bí ká ṣe àdúrà fún, táwọn sì ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ rẹ̀ ńkọ́ yóò ṣe àdúrà fún. Ẹ tẹ̀lé Ọ̀yọ́ ẹ lọ́yọ̀ ò ní bàjẹ́, tí náà ò ní bàjẹ́ ńbẹ̀. Ṣe rí ẹni tó tẹ̀lé yìí, ó dùn mọ́ mi pé ọ̀gá alága wa Àtìbà wẹ́kẹ̀m ọmọlúàbí ni. Tí oríire bá ń ṣe lásìkò rẹ̀ wà lẹ́tàláì, ó tún máa pọ̀ sí ni, nítorí pé a ti ń ní alága látìbà, ọ̀gá ni. Ọlọ́run pé dákun kójú ó tẹ̀síwájú báyìí lọ, torí tẹ́ bá tẹ̀síwájú báyìí lọ, ẹni tá a lè gbádùn ni. Dákun ọlọ́mọ bá nǹkan rẹ̀ jẹ́. Snow staff wa náà, Aláàjì, wọ́n ní ìpìlẹ̀ lèèyàn máa tọ̀. Bàbá wa wọ́n jẹ́ èèyàn ọmọlúwàbí, Ọlọ́run tó wáyọ̀ ọ̀dọ̀ ọmọlúwàbí fún wọn látara wọn. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, Ọlọ́run jẹ́ ó bàjẹ́. Mọ́rọ́ gbọ́ àwa Àkúnlẹ̀mú lápapọ̀, gbogbo àti nǹkan yìí fọwọ́ bà, gbogbo ẹ̀ ní ó níyanjú lágbára Ọlọ́run, torí pé èmi ò tó Àkúnlẹ̀mú darí, Ọlọ́run ní darí Àkúnlẹ̀mú. Ọlọ́run náà ni ó wà ṣe ìtọ́sọ́nà wa ètò ìlẹ̀kọ́ mọ́ tó ètò ìlẹ̀kọ́ mọ́ lágbára àwọn Ọlọ́run àtàwọn Àtìbà tọ́jọ́ wípé àwọn ò ní fi wálẹ̀ bá a ṣe pín kéékèèké, ẹnìkan ò ní máa lo 10 feet, tẹ́nìkan máa lo kankan, kò ṣeé ṣe. Á pín síra wọn náà ni. Wọ́n ti ní gbogbo àwọn tí nǹkan ìbá fọwọ́ gbà ká list orúkọ wọn pẹ̀lú bí àwọn tó jẹ́ survey wa bí wọ́n ṣe bá wa gbé ní kéékèèké tí ó fi ṣe. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́. Bàbá wa Akeem Owóadé, ọmọ èké ilé ìjọba, Ọlọ́run yóò fi àgbà lò orí irinṣẹ́ ìbẹ̀rẹ̀ ni pẹ̀lú ògbó Ọlọ́run. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan wọ́n ní ní ìgbà tí ikú bàbá Adé ń bá pé ọdún 10, wọ́n ní sẹ́ẹ̀dó tó máa fọ̀ ara aṣẹ́ wọn náà ní ń fọ̀hún yìí bí tí wọlé kọ́ mọ́ ìdílé náà. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Kúlẹ̀ mọ̀ ní bàjẹ́, gbogbo aláwa orí wábẹ́, Ọlọ́run jà àrò òde mẹ́. Àtìbà ò ní bàjẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Àwọn ẹni rẹ̀ ni wọ́n máa jẹ ní Àtìbà. Ọ̀la ètò béèrè Ọlọ́run lílọ ibọ̀ wa yọ máa já rọrùn. Làkàdéjà kún lè láàbì. يكون رسول بنا وزي ما يسوى عليه ما نتمرد عليه فإن تولوا وقل حسبي الله لا إله إلا هو.